Wo bí wọ́n ṣe máa ń sin òkú àwọn arìnrìn-àjò Hajj tó bá kú sí Mecca. Ìrìnàjò Hajj sí ìlú Mecca lórílẹ̀-èdè Saudi Arabia jẹ́ ọ̀kan lára àwọn nǹkan tó ṣe pàtàkì nínú ẹ̀sìn Mùsùlùmí. Lílọ sí Hajj jẹ́ ọ̀kan lára òpó márùn-ún tó di ẹ̀sìn Islam eléyìí tó yẹ kí ẹni tó bá lágbára rẹ̀ ó kéré tán lẹ́ẹ̀kan níwọ̀n ìgbà ayé rẹ̀ lọ. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù ẹlẹ́sìn Islam káàkiri àgbáyé ló máa ń lọ sí ìlú Mecca fún ètò Hajj lákòókò yìí. Àmọ́ gbogbo àwọn tó bá lọ sí ìrìnàjò yìí kọ́ ni wọ́n ń padà wálé. Àwọn míì á ti kú níbẹ̀ yálà nípa àìsàn, ìjàmbá tàbí kí wọ́n tẹ ẹlòmíràn mọ́lẹ̀ pa. Ẹ̀wẹ̀, níbi ètò Hajj ti ọdún 2024 yìí tó ń lọ lọ́wọ́, arìnrìn-àjò Hajj mẹ́ta ló ti jẹ́ Ọlọ́run nípè tí wọ́n wá láti ìpínlẹ̀ Kebbi, gẹ́gẹ́ bí àjọ NAHCON tí ó ń rí sí ọ̀rọ̀ ìrìnàjò ilẹ̀ mímọ́ ní Mecca ṣe fìdí rẹ̀ múlẹ̀. Lọ́pọ̀ ìgbà, àwọn èèyàn ilẹ̀ Áfíríkà máa ń fẹ́ láti sin òkú ẹbí wọn sílé kí wọ́n lè sùn níbi kan náà pẹ̀lú àwọn baba ńlá wọn tó kú. Àmọ́ onímọ̀ nípa ẹ̀sìn Mùsùlùmí Umar Haruna sọ pé òun kò tíì rí ẹni tó kú sí Hajj tí wọ́n gbé padà wá sílé. Oore ọ̀fẹ́ ńlá ló jẹ́ fún arìnrìn-àjò Hajj tó bá kú sí Mecca. Ó.